Mo kàn léní, mo kàn léjì, mo kàn lẹ́ta, mo dọmọ olúfẹ̀, àṣẹ ẹnu mi kàṣà iṣẹ́ torí pé o ṣe kẹfà lẹ́nu, ìfàkó máa wá ẹ wá o.
Àṣẹ.
Akàn ló ní kó fowó kàn ẹ́ lẹ́nu, ọṣẹ ló ní ó ṣẹ mọ́ ẹ lára, ìfàkó máa wá ẹ wá o.
Àṣẹ.
Àfíà gbé.
Fún yín ní ₦10 million check láti fi gba ìyàwó mi ò fi ra ìyàwó lọ́wọ́ mi.
Ará wájú ẹgbẹ́,
Èrò ẹ̀yìn ẹgbàá.
ará wájú ẹgbẹ́, ará wájú ẹgbẹ́.
Èrò ẹ̀yìn ẹgbàá. Ó ti rẹ̀, ó ti sọ, ẹ ò ṣe mọ́.
Mi ò ṣe mọ́, ó ti sú mi, mi ò ṣe mọ́. Ọjọ́ mo fẹ́ continue pẹ̀lú ilé.
Wind up. Hello, sir. Eh?
Rábà, Jídé ti gbé Jùmọ̀kẹ́ lọ. Mo lè mọ̀ pé ẹ̀yin lẹ sọ àṣírí ọ̀la mi fún Jídé.
Kí ló rán pẹ̀lú ẹbí ló wọlé bá tó ń náwó sí lójú?
I don't care. Rábà, I don't care. All I want is my Jùmọ̀kẹ́.
Lọ́dọ̀ sí èmi màá ní. Ó fẹ́ dá sẹ̀ríà fún ẹni.
Ẹ wọ ìgbàgbé, ẹ wọ gbé.
Èyí kájà fi fọ́ ọmọ ìṣẹ́ ló fi ń gẹ̀jẹ̀ o.
Kò ní dá bájá, kò ní dá sẹ́yìn, kò ní dá everybody. All I want is my Jùmọ̀kẹ́. Do all you can to protect my Jùmọ̀kẹ́.
Ó fẹ́ bọ́lẹ̀ láàyè yìí. Má bẹ́ẹ̀ kí fún wàá rí lọ.
Irọ́ ni, irọ́ ni, èmi irọ́ ni. Kẹ́tọ́ bẹ́ẹ̀ni fún mi, èmi kọ́ bẹ́ẹ̀ni fún yín, èmi kọ́ bẹ́ẹ̀ni fún yín, ọ̀rọ̀ fún yín, bẹ́ẹ̀ni fún yín.
Tóyọ̀sí. Ha! Ha! Ha!
Ọlọ́wọ́, ọlọ́wọ́ ṣíbí, ẹ jẹ́ ara ire, kàgà ire, torí ìpéǹpéjú làlàfìlà. Wọ́n mi lójú, omi lẹ́rẹ̀kẹ́. Ẹni a bá lọ sóde ò là ń wò lójú. Kèmí wò kí wọ́n wò ohun abájíjọ wò gẹ́gẹ́ ní gùn. Ọlọ́wọ́, ọlọ́wọ́, ọlọ́wọ́ ṣíbí, ọlọ́wọ́ ṣíbí, ra ire o, ga ire làlàfìlà. Ìgbéǹgbéjú làlàfìlà. Omi lójú olólùfẹ́, omi lẹ́rẹ̀kẹ́. Ẹni àbámbá lọ́jà là ń wò lójú. Jẹ́ kémi wò ó, àní kí wọ́n wò ó. Ohun ọba tí jọ wò gẹ́gẹ́ ní gùn. Gẹ́gẹ́ ní gùn. Ọwọ́ la fi ń lògbà, ọgbọ́n la fi ń gbélé ayé. All works and no play make Jack a dull boy. Àpèṣe yìí níṣẹ́ rẹ̀ olóòmù lọ sóko. Bó bá lọ sóko, bó bá lọ sódò, máa wá báṣẹ́ rẹ̀ nílé. A kì í fi ṣe ìgbọ̀nsẹ̀ rán mọ́ ẹni o. Ẹ jọ̀wọ́, ẹ jáwọ́ nínú àpọ̀n.
Ó dẹ̀ sure pé honourable máa like ìgbà ìṣá.
Aunty, why not? Gbogbo àwọn rooms tó fi wọ̀n wá sàlẹ̀ ló ní AC. Gbogbo ẹ wà òkè o.
Inú mi á dùn tó bá like ẹ o.
Bí àmọ́ ẹ kúrò ẹ̀ ẹ̀ ló ṣe tọ́lọ̀.
Ẹ wá ṣe mí. Mo wá ṣe meeting kan ni mi dẹ̀ bá wọn, so mo wá ní kí n máa lọ.
Ẹ̀yà, èmi náà wá bá àwọn ọ̀gá mi kan gba yàrá ni. Pẹ̀lẹ́, ẹ̀gbọ́n mi ńkọ́?
Àlàáfíà ló wà.
Kó bá mi kí wọn.
Wá gbọ́.
Ẹ kúṣẹ́, ẹ take care. Ó dàbọ̀. Ẹ rọra o.
Ìyàwó oníranù. Ó ṣe mí ara rẹ ló ṣe. Aláìní tẹ́lọ́rùn aya. Ó ṣe mí ara rẹ ló ṣe. Ẹsẹ̀ rẹ kò dé àdúgbò. Ó ṣe mí ara rẹ ló ṣe. Máma fi tìrẹ kó bá tọkọ. Ó ṣe mí ara rẹ ló ṣe. Sòrà bá ní láyọ̀ sùn. Ó ṣe mí ara rẹ ló ṣe. Àwọn yẹn kì í fojú ire wo ni. Ó ṣe mí ara rẹ ló ṣe. Bàtà yín tó rọ̀ pọ̀lápọ̀lá. Ó ṣe mí ara rẹ ló ṣe. Ẹ̀ bó pẹ́ tó ti ń ro ó sì máa yá. Ó ṣe mí ara rẹ ló ṣe.
Àwọn tó jáde ṣáwọn kọ́kọ́.
Ọwọ́ pálábá yín sì máa ṣégi.
Kọ̀pọ̀. Yeah. Ṣé mo wọ́n ní? Dáadáa, mo mọ̀ dáadáa.
Ah, na good customers here. Exactly.
Àwọn tó tiẹ̀ dá gan ni wọ́n mọ̀ mọ̀.
Very, very good people.
Pẹ̀lẹ́, iṣẹ́ ṣùgbọ́n.
Yes, ma. Yes, ma.
Bóyá ìjà ló wà wọn wà náà. Ẹ̀gbọ́n mi, mo máa fẹ́ rí yín. Ok, ẹ máa wá sọ̀rọ̀ tèmi. Ok, màmá expect yín.
Bùrọ̀dá jìfọ́ kárẹ̀.
Ẹ wá o. Ó dà, ó dà.
Ó bẹ́fọ̀n lábàtà ó yọ̀bẹ sí i. Omi ló rò pó mu yó o. Ìgbàgbé ṣe á o, bùrọ̀dá pé bífà bífà.
My cook. Olúwayẹmísí sọkàn mi kọkàn wá ṣé àbí nítorí o wá sílé ìgbà kan tó ní onírànlọ́wọ́ owó kan tí mi ò ṣe gbà ẹ̀ òun ló ṣe wá kó kọ kúrú story báyìí.
Ẹ̀gbọ́n mi, nínú ìwádìí tí mo ṣe gan, wọ́n jẹ́ kó yé mi pé kò ń ṣẹjọ́ tí mo rí wọn yẹn nìkan náà wá. Wọ́n ti sọ bẹ́ẹ̀ dílé ní ojoojúmọ́ náà wá síbẹ̀.
Ẹ stop it. Ah, kí ni àwọn ọdẹ ó repeat ẹ̀ ọdẹ tún sọ. Ah, èmi àlọ́ bá sọ̀rọ̀ now. What's the meaning of this now? Ah, what go wá? Yẹmisí, let me ask you this question. Now, ìwọ ń sìn bó ṣe wà nísìn, òun ní cook or rather PA sí ọkọ tiẹ̀ kó wá máa bá cook PA yẹn lájọṣepọ̀.
Ọlọ́run má jẹ́ rí.
Ẹ the same thing ni. Bọ́lá ò ṣe ní jẹ́ fún ìyàwó tèmi náà ni. Kò possible now. Wọ́n máa gbọ́ tó sọ náà, ó dẹ̀ sọ òfin tí ara ẹ̀ gbọ́.
Mo máa fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀yin ni títí mi. Mi ìdẹ̀ ní nǹkan tó máa pa yín lára kí n má sọ fún yín.
Eléyìí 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 eléyìí, o fẹ́ fi pamela náà, pamela ni o fẹ́ fi dálé mi rú ni náà. Ah, ṣó ta ló fẹ́ máa gbélé nígboro?
Ó tó mà ní mò ń sọ.
Try to stop it, má bàa repeat ẹsẹ̀, you are irritating me. Ah, so see, if you don't like my wife, ni kò sọ, kí ni ẹ̀gbọ́n mi ṣe máa ṣàrí rẹ̀ yẹn? What's the meaning of this now? Ah, kí ni kan náà, ó dẹ̀ ń sọ dẹ̀ ń tẹnu mọ́. Mo mọ kò kì í bí ẹni mọ́. That's all fine. I trust him more than I trust myself. Cook no way. He's my PA. Ó ní integrity. He's trustworthy. Ah, bó ṣe ṣe lẹ́yìn ọ̀nà, òun ni mo tún trust. I'm telling you, yeah, I'm being sincere.
Ẹ̀gbọ́n mi, wọ́n ti lò yín.
Wọ́n ti lò wọ́n náà. Yẹ́misí, wọ́n lù ẹ́, wọ́n lù ẹ́, ìwọ lọ́ lò.
Ọmọ orí mi bàbá mi.
I can't stop it, wọ́n lù wọ́n náà. Well, let me say this to you. Don't call my line again. Ẹ má pè mí mọ́. Yeah, rubbish.
Ah! Wọ́n ti padà lò ó. Ah! Hey! Òun sí mi lẹ́nu ṣá.
My cook. Èmi sí cook. Wọ́n ló dẹ̀bi lè gbúgbọ́ àwọn ọ̀rọ̀ wèrè yẹn.
Mo ṣe máa expect kí n believe nǹkan bẹ́ẹ̀. O sí bẹ́ẹ̀ ni mo ti jà fún ẹ. Wá mo ti slam ẹ̀ ló yẹ mi sí kí gbogbo rà dáadáa. Ah, pé kí ló fẹ́ fà ẹ́ òṣìṣẹ́ tèmi tí mo san owó oṣù fún, tí mo bọ́, tí mo raṣọ sí lọ́rùn.
Àbí?
Mo slam ẹ̀ gan ni mo sọ pé yẹ mi sí kọ́. Àbí owó jọ́sí tó wá fún tí mi ò rí fún ẹ, ó wá ń wá gbogbo ọ̀nà láti destabilize me. I told her off. Wọ́n á sọ wọn náà kó wá pẹ̀lú wọn.
Ẹ wò ó, tó bá jẹ́ pé rẹ̀ dáadáa tó ń ṣe nìyẹn, kó má fi wá ẹ̀lọ́ mi o.
It's okay. Mo ti jà fún ẹ náà. Àṣé mi ò mọ̀ ẹ́ ní nǹkan lọ́kọ́ ẹ̀ ni. Ṣé màá gbé ẹ sílẹ̀ mi mọ́ olúwa tó ní? Ìyẹn kọ́.
Ọkọ mi, o lè believe lẹ́yìn tó kúrò lọ́dọ̀ ẹ̀ tán. Wọ́n tún padà wá báyìí nínú kí mi náà yá wọn ní ₦1.5 million. Seriously, bóyá torí ẹ̀ ló jẹ́ kó máa Kú gbogbo ọ̀rọ̀ rádaràda àti òde wo bóyá kí kúkú má wulẹ̀ tẹ̀lé mi kiri mọ́.
You see? Ah, gbàgbé yẹn láti ẹ̀rọ lọ́bẹ̀. Ló má tẹ̀lé lọ kí n. Máa jẹ́ kí àwọn kankan máa lọ máa yọ lẹ́nu ní ìgboro àbẹ̀ náà máa lẹ́nu. Láti ẹ̀rọ lọ síbẹ̀. Cook remains. Mo ti slam ẹ̀ náà, kò ní pè mọ́ parí. No, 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 just let us forget it. Let's forget it.
Okay.
It's all right, all right.
No problem, darling.
All right.
Kódà ojú ọlọ́rọ̀ fọ́ imú di.
Ẹ káàsán.
Ẹ̀sán lára ṣókùnkùn ṣó dẹ̀dá.
Ẹ káàsán o, Tani o.
Àmọ́ ṣá ọjọ́ gbogbo nítorí
Ah, ìyàwó mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ló ṣubú tẹ̀yìn lọ? Kí lẹjọ́ òṣì bẹ̀rẹ̀ ọkọ mi? Kí ló dé tẹ̀ ń tutù kùtù fọ́kọ mi? Ẹ rí mi níbi kan, ẹ rí mi níbi kan. Tí kò bá kí n ṣe wípé ọkọ mi nífẹ̀ẹ́ mi tó délé tó wá sọ fún mi, ṣe fẹ́ dá àárín àtọkọ mi rú ni? Ṣe fẹ́ represent mi nílé ọkọ mi ni? Ẹ fẹ́ máa ṣèyàwó ní ilé ìbọ̀dá yín? Àti mọ orú yín, ṣe lè ráwà táwa ṣe wà yìí? Àwọn ọ̀rọ̀ ayé ìranù, ayé wa dà, kò sáyé.
Ẹ jọ̀ọ́, má bínú, ọ̀rẹ́ ò tí ì yé mi.
Alábòsí ni irú yín, àmọ́ yín, àwọn ọmọ ìbálábòsí ni yín, ẹ wá ń tẹ́wọ́ pẹ̀lẹ́, ẹ̀ ń tẹ́wọ́ pẹ̀lẹ́, kò tí ì yé mi, ọ̀dẹ̀dẹ̀ kò yé mi, ọ̀dẹ̀. Nígbà tí rémi àti kù, kí ló fún yín ní impression pé èrò burúkú tó wà ní máìdí tẹ́ èrò yẹn, òun ló ṣẹlẹ̀? Tájú wá sọ pé bẹ́ẹ̀ ló tún ṣe rí lóòótọ́, kí ni ti yín?
Tí yé mi. Àmọ́ ìrí tí mo rí wọ àtẹnìyẹn
Ẹ jọ̀ọ́, irú ìwo lẹ rí wa? Ẹ fi tí ń ṣe tí kẹ́ ẹ ṣó igbá yín last one lélẹ̀. Tẹ́ ẹ bá tún tutù kùtù fọkọ mi, àbí tẹ́ ẹ bá tún sọ anything negative about me, àbí tí mo bá tún gbọ́ tẹ́ rojọ́ mi. Ṣé ẹ ti rí àwọn ọmọ tó máa ń sin blade sínú pankẹ́rẹ́? Wọ́n á ná yín, wọ́n bá ogun bí tí ara yín jẹ́. Ṣé ẹ̀ ń ṣeré ní abẹ́ mọ̀ mọ̀? Wọ́n bá yín níbi bébì. Òṣì àti mọ̀ yín.
ti bọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi.
ó ránṣẹ́ sí odù ọ̀yà.
Mo tún lọ sọ fún ìyàwó ẹ̀ níwọ̀n tá a pè ká.
Ààyè gbà tán ó kọ́lé ìgúnnú. Ilé dá tán adẹ́tẹ̀rìn ó yàn. Èṣù ikú ṣègbín ó tún fojoojúmọ́ yẹ́yìn.
Dáná.
Ẹ má sàsùn píye o.
Báwo? Mo ti ṣe tán àti fẹ́ máa.
Ibo ni Gòkè wà?
Tó sùn lọ́wọ́ o, ó sì máa tají.
Mo rí i nísìn.
Àní onílé bá tají ìgbàgbọ́ ṣọlẹ̀ mú o.
Gòkè! Gòkè! Ó kúkú gbọ́nà wọn máa kàrà lóhùn yìí.
Ìyàwó oníranù.
Tó bá jẹ́ ìlọ́wọ́ náà, tó bá bọ́ sínú kòtò, tẹ bá complain irọ́ ni agídí ni wọ́n máa ṣe.
Ó ṣe mí ara rẹ̀. Aláìní tẹ́lọ́rùn aya.
Gòkè!
Yes, madam.
Ẹ̀sẹ̀rẹ̀ kò dé àdúgbò.
Yes, sir. Yes.
Má má fi tìrẹ kó bá tọkọ.
Yes, madam.
Sòrà bá ní láìsùn.
Anyway,
Àwọn yẹn kì í fojú ire wo ni.
jẹ́ ká sọ ilé ìkókó rẹ̀. Ìyàwó mi ní lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ bá jáde, ẹ bá ń drive especially, kò kàn kó sínú ditch kan àbí nǹkan kan àbó òtètè yà fún èèyàn lẹ́gbẹ̀ẹ́ kan tó bá ń point it out, òun ṣú attitude, why?
Bàtà yín tó ró pọ̀nlápọ̀nlá. Ẹ bó pẹ́ tó ti ń ro oṣù máa ya. Aláìnítẹ́lọ́rùn kúndùn. Ọwọ́ pálábá yín sì máa
I'm sorry, sir.
I'm sorry to come as well.
ṣẹ́gi.
Owó ló máa apologize fún mi kọ́.
I'm sorry, madam.
Bùrọ̀dá Àjìfọ́ kárẹ̀.
Yeah, better. Yeah. So that's that. Torí mi ò fẹ́, I don't want any issue.
Ó bẹ́fọ̀n lábàtà ó yọ̀bẹ sí i.
Ṣe ń fìlì tó dà tó fẹ́ máa yọ ayọ̀.
Omi ló gbogbo mu yó.
Sir, ọ̀gá ìgbìmọ̀, sir.
Tó mọ̀ tí mo ti gbé ẹ kúrò, mo elevate ẹ,
Ìgbàgbé
Thank you, sir.
àbúfẹ́ gba demotion.
ṣe ó bùrọ̀dá pé bífà bífà lọ́mọdé
Ẹ kò sẹ́ tó máa like rẹ̀, so you
Thank you so much, darling.
fi ń dárọ̀ o.
later, anything for you. So that's that. Anyway, that's that.
Àṣekúpani ìyàwó tó sọra ẹ̀ di nísàtẹ́ kọ̀ọ̀kan.
Ẹ̀yẹ́ máa lọ tí ń wà yẹn. Yeah, take care of yourself. All right.
Bí ó ṣe kú para ẹ̀ á ṣe kú pọkọ. Tòrà bá ní lóbìnrin sùn kì í fojú ire wo ni. Ìyàwó oníranù. Ó ṣe mí ara rẹ̀ ló ṣe. Aláìní tẹ́lọ́rùn aya. Ó ṣe mí ara rẹ̀ ló ṣe. Ẹ̀sẹ̀rẹ̀ kò dé àdúgbò. Ó ṣe mí ara rẹ̀ ló ṣe. Máma fi tìrẹ kó bá tọkọ.
100%.
Ara rẹ̀ ló Sọ̀rọ̀ bá ní láyọ̀ sùn. Ó ṣe mí ara rẹ ló ṣe. Àwọn yẹn kì í fojú ire wo ni. Ó ṣe mí ara rẹ ló ṣe. Bàtà yín tó ń ró pọ̀lápọ̀lá. Ó ṣe mí ara rẹ ló ṣe. Ẹ̀ bó pẹ́ tó ti ń ró ó sì máa yá. Ó ṣe mí ara rẹ ló ṣe. Aláìní ìtẹ́lọ́rùn òkú dùn. Ó ṣe mí ara rẹ ló ṣe. Ọwọ́ pálábá yín sì máa ṣẹ́gi. Ó ṣe mí ara rẹ ló ṣe.
Kí ni náà wà?
Ọlọ́wọ́ ṣíbí ẹ jẹ́ ara ire kàgà ire torí ìgbéǹgbéjú làlàáfíà wọlé lójú omi lẹ́rẹ̀kẹ́ ẹni a bá lọ sóde ò làwọn wò lójú.
Ọ̀gá pẹ̀lú. Ọ̀gá pẹ̀lú. Wọ́n ti dé rẹ̀ ni.
Èmi wo kí wọ́n wò ohun abájíjọ wò gẹ́gẹ́ nìkún.
Hello, sir.
Gòkè, báwo ni?
Ọlọ́wọ́
Mo ti ń pe nọ́mbà ìyàwó mi láti ẹ̀kọ́ kò gbé kọ́.
Mo bí kẹ̀, àwọn wà níbi mítìn yẹn ni.
ṣíbí
Ah, mi ò mọ̀.
kárí
I was wondering. Ah, okay.
ìgbé làlàáfíà.
Gòkè, ṣe lè wọ̀ kan fún mi. Ṣé o lè wọ meeting wọn yẹn?
Yes, sir.
Kò wọ́ bẹ́ẹ̀ wọ signal sí ọba kan ṣáà kò jẹ́ gbóhùn
Okay, sir. Ẹ hold on, sir.
ẹ̀. Just do that for me now. I will much.
Jẹ́ kémi wò ó, àní kí wọ́n wò ó.
Ẹ hold on, sir. Mo fẹ́ kó lórí mi, sir. Madam. Hello, ma.
Ọwọ́ la fi ń lògbà, ọgbọ́n la fi ń gbélé ayé.
Mo rí lọ sí ìjọba ni, ma. Sir.
All works and no play make Jack a dull
Yes, ma. Ọ̀gá fẹ́ báyìí sọ̀rọ̀, ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Okay.
boy. Àpèṣe ìníṣẹ́ rẹ̀ olóògùn lọ
Ah, hello, love.
Hello, darling.
How are you?
sóko.
I'm fine.
All right, mo wà pé mú ẹ̀ náà ní àti ẹ̀rọ ti pèsè.
Bó bá lọ sóko, bó bá lọ sódò, máa wá báṣẹ́ rẹ̀ nílé.
All right, darling.
Lẹ́yìn kí n disturb ẹ̀, continue to meeting nǹkan.
A kì í fi ṣe ìgbọ̀nsẹ̀ rán mọ́ ẹni o.
Then yeah, call me as soon as you are done.
Ẹ jáwọ́, ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
Thank you. Love you.
Thanks.
Ẹ bá jáwọ́ nínú àpọ̀n tí kò yọ.
Yes, sir.
Okay. Yeah, ó ṣe.
Ọlọ́wọ́ ṣíbí.
One more thing.
Ẹ bá jẹ́ ara ire
Bá a monitor ẹ̀ dáadáa. Ṣé kò sanwó fún ọkọ̀ bẹ́ẹ̀ tán lọ bí ẹni àwọn?
Ẹ jẹ́ kí n kó bẹ̀rẹ̀ kó mo ń ṣọ́ wọn dáadáa, sir. Mo ti kó lọ́dọ̀ wọn, mo ń ṣọ́ wọn dáadáa.
Bóyá ọmọ flash. Àbí rich.
Àwọn fúláṣí bẹ́ẹ̀ ni.
Then they might lock there. Láti máa dúró ní fún mi as usual.
Thank you, sir. Thank you, sir. I love you, sir. I love you, sir.
Thank you.
Ó dàbọ̀, sir. Ó dàbọ̀. Mo ti wọ yàrá ìgbà, sir.
Ah, àbí? Lọ́dẹ. Yeah. That's good.
Gòkè!
Ṣé fẹ́ gbọ́? Ọ̀gá gọ̀.
Kíni?
Ọ̀gá gọ̀.
Ó gọ̀.
Wọ́n ní kí n máa bá wọn ṣọ́yàwó àwọn dáadáa.
Ó ti ń ṣọ́ mi.
Wọ́n ní ṣe ìyàwó àwọn fúláṣì. Wọ́n wá láwọn máa bá mi sẹ́ǹdì kankan sórí fóònù nísìn. Ah! Madam, ọ̀gá gọ̀.
Ó gọ̀.
Gbére lọ̀gá o.
Ṣé èèyàn tó wà nínú 205 yẹn? Ẹ káàbọ̀ sà.
Ẹni bẹ́ẹ̀.
Àǹtí, ẹ káàsán. Àǹtí, pẹ̀lú àwọn kò ti wà ráńdò.
Nítorí ara lèmi kò gba ìgbà tí mo dé.
Ẹ mo sáré jáde ni. Ṣé wà ókè?
Okay. Mo wà pa.
Ibi ní tẹ̀ ń dùn.
Ó ṣe dàní. Okay.
Ṣé wà pa?
Mo wà pa. Gbà.
Ah, ẹ ṣé gan ma o.
Èsì mo ọ́fíìsì ni.
Àǹtí, ọjọ́ tẹ fún mi nọ́mbà yẹn mo dẹ̀ pè yín o, àmọ́ ẹ gbé call wọn.
Má bínú. Mo máa ń busy ni. Pè mí lọ́la tó bá ti wá pè mí lọ́la tí mo bá ti gbé text message.
Alright, kò sí problem.
Màá return call ẹ̀.
Alright.
Go take care.
Alright, take care.
Ó dà ọ́, ẹ ṣé máa o, ẹ ṣé gan ma.
Ó dà. Èló ló fún ẹ?
Ṣé mo kà ní?
Bó ṣe wà yẹn kò lè less than 5,000. Ọmọ kan tó máa ń ṣe é sìn. Wàá mú 2,000, wàá fẹ́ mi 3,000.
Jọ nítorí kí ni?
Ah ah, torí kí n ṣé mi ṣe sínú ẹbí báyìí?
Ó dàbí pé tetanus wà ní ọpọlọ ẹ̀, 5,000, 2,000. Ìwọ tó ní kò pa wọ́n, ṣé tó bá pè wọ́n mọ nǹkan tó máa fún ẹ?
Ẹ̀ẹ́n, torí owó ló ṣe ní tetanus wà ní ọpọlọ mi.
Ayé
Má worry, jẹ́ sórí dédé.
ó ránṣẹ́ sí Odùduwà.
Má jẹ́ sórí ìdèdè nínú ọ̀rọ̀ wa.
Ààyè gba tápá ó kọ́lé ìgúnnu. Ilé dátán adẹ́tẹ̀rìn ó yàn. Èṣù ikú ṣègbín ó tún fojoojúmọ́ yẹ́yìn. Ẹ má sàsùn píye o. Onílé tó sùn lọ́wọ́ o, ó sì máa tají. Àní bónílé bá tají ìjàmbá aṣọ lè yí o. Ìyàwó oníranù. Ó ṣe mí ara rẹ ló ṣe. Aláìní tẹ́lọ́rùn aya. Ó ṣe mí ara rẹ ló ṣe. Ẹsẹ̀ rẹ kò dé àdúgbò. Ó ṣe mí ara rẹ ló ṣe. Máma fi tìrẹ kó bá tọkọ. Ó ṣe mí ara rẹ ló ṣe. Sòrà bá ní láyọ̀ sùn. Ó ṣe mí ara rẹ ló ṣe. Àwọn yẹn kì í fojú ire wo ni. Ó ṣe mí ara rẹ ló ṣe. Bàtà yín tó rọ́ pọ̀lápọ̀lá. Ó ṣe mí ara rẹ ló ṣe.
Níbo? Olè níbi. All right.
What if you respond now? That's good. Pé tó wá mí lókè lókè rẹ̀.
Bá mi lójijì sá.
Lójijì báwo? Kí ló tó bẹ́ lójijì? Are you not a security man? That's good. Nigeria Police still change here. All right. Ah, èmi kan ti ready fún ọ. All right. Lórí mi bẹ́ẹ̀ mi bí ẹ̀kọ́ mò ń gbọ́. Padà sínú hostel.
Yes, sir.
Kí ni wọ́n á sanwó security fún kan tí wọ́n bá yìnbọn lókè yìnbọn lókè náà? These are estate. Good job. No.
Kí ló fẹ́ sọ tó lè sọ fún mi fún obìnrin àti bá fojú kàn mí? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe mà. Ṣe rí nǹkan tí mo fẹ́ bá yín sọ, ó wà very very important ní o. Ó dẹ̀ lágbára gan. Mo ń ṣàkíyèsí wípé kúkú àti ìyàwó ọ̀gá wọ́n jọ ní àjọṣepọ̀. Mo dẹ̀ mọ̀ wípé tí wọ́n bá para wọn, wọ́n á pọ̀ ọ̀gá. Mi ì dẹ̀ fẹ́ kó ọ̀gá báyìí báyìí tó ráwà sí ń gbádùn ọ̀gá. Mo dẹ̀ rí pé ta ni mo tún lè fẹjọ́ wọn sùn. Mo rí pé ẹ̀yin ni nígbà tí mo ronú. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, gbogbo ọ̀nà tẹ́ bá fẹ́ gbé gbà, gbogbo àtúnṣe tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́, ẹ torí ẹ bá mi ṣe, mi ìfẹ́ kó ọ̀gá báyìí báyìí. Tẹ́ rí pọ̀gá máa fi gbọ́, tẹ́ máa bá wọn sọ̀rọ̀ tí wọ́n máa fi gbọ́ sí ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá mi rìn, ẹ.
Ẹ bá mi sọ fún wa jọ̀ọ́.
Tó tán, ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn? Kò ṣe. Ṣé ní gbogbo ọ̀nà tó wá mọ̀ pátápátá tí ọ̀gá ẹ̀ lè fi gbọ́ sí ẹ létí pé ìyàwó ẹ̀ àti kùkẹ́ bá ara wọn láti jọ lájọṣepọ̀? Ìwọ náà gbìyànjú, èmi ti gbìyànjú gẹ́gẹ́ bí àbúrò. Ọkùnrin nìwọ náà, á ní ọ̀nà tó lè gbà tó lè fi bá a sọ. Gbogbo ọ̀nà pátá lò ó kó bá a sọ, kó lè gbọ́, kójú ẹ̀ lè lọ. Àmọ́ ní tèmi, mo ti ṣe nǹkan tí mo lè ṣe. Ó ṣé o, ire o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, mo ti bá sọ̀rọ̀, mo ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ó ti assure mi pé òun ti gbọ́. Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà.
Wo, ṣé o mọ reason tí mo ṣe attend sí wọn? Ẹ́ o mọ reason? Torí pé o jẹ́ ọmọ dáadáa lọ́wọ́ mi ni o. Because o kì í rojú iṣẹ́. O mọ time láti ṣe everything perfectly. Mi ì dẹ̀ ń kọ́ mi ní complain kankan nípa ẹ̀. Ó ní mo ṣe attend sí ẹ o. Ṣé tí wọ́n fi lé ti jẹ̀lì bàbá tí mò ń wò yìí? Mi ì fẹ́ rí bímọ. Ó fẹ́ ba ọjà jẹ́ fún mi. Owó ni mi fi kó bìbà ìjọ. Owó ni mo dẹ̀ fẹ́ fi pa. Ọmọ kan ò lè wá láti inú igbó tíbi tí mi ti mọ̀ ẹ́ rí. Mo gbà ẹ́ síṣẹ́, mo ń fún ẹ lóúnjẹ ni. Kí ló dé? Ibì kan ni mo ti bẹ̀rẹ̀ ní kókó gbogbo ilé ìjọ. Ṣé mo rán iṣẹ́ ni? Ẹ̀sìn máa ń tọ́tí bí ẹgbàá mi ní òríró eléyìí rí o. Ó dẹ̀ ṣe ẹ̀sìn nìyẹn, ó débi gbogbo customers no complain nípa ẹ̀. Kò sí kí n jáde lọ lásán tí mo bá máa dé. Tí èèyàn mẹ́fà bá wà níbí, márùn-ún ló máa complain ẹ̀ ọmọ yìí. Nígbà tó dẹ̀ mọ̀ pé ó jẹ́ problem fún ẹjọ́, kí ni ẹ̀sìn wá nílé ọtí? Ṣé bí kò lè rówó ni? Ṣé tó bá rówó tó pawó òní mọ̀ nǹkan tó fẹ́ fowó ẹ̀ ṣe? Kó má bà ṣọ́ọ̀bù mi jẹ́. Kó má bà bá àjẹ́ fún mi, mi ì lè tolerate ẹ̀. Ara kan, ara ní gbogbo nǹkan ló ní lára. Kí la dẹ̀ mú wá sílé ayé ọ̀gán? Kí la mú wá? Kí la mú wá tó ní ẹ lára? Kí ló dé? Kí ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n máa ń fọwọ́ tẹ̀ mí lára, fọwọ́ tẹ̀ mí nídìí, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, ẹ má bínú màá, mo ní ṣe bẹ́ẹ̀.
Fọwọ́ tẹ̀ mí lára, fọwọ́ tẹ̀ mí nídìí, kí ló fọwọ́ tẹ̀ dà? Ìdí tó ń fọwọ́ tẹ̀ dà? Kí ló kàn ìwọ pẹ̀lú pé wọ́n fọwọ́ tẹ̀ dì? Tó fọwọ́ tẹ̀ dì wá ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n ò rí ni. Kí ló kàn wọ pẹ̀lú yẹn? Ìdí náà fọwọ́ tẹ̀ ló ń complain. Tó bá tẹ wájú nǹkan kí ló fẹ́ ṣe? Ó tí rí àwọn ọ̀mùtí kan tó ya wèrè tí wọ́n ti máa yọ láti ibi tó ti ń bọ̀. Wọ́n á dẹ̀ wá bí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́. Tó máa dé lómi nínú wọn, ìyá òbí ó jẹ ní kékeré. Kò rí oyún òbí náà sẹ̀, kò rí mọ́dà náà sẹ̀. Tádédé tú aṣọ tá fẹ́ gbẹ̀mí sí. Ìyẹn ń kọ́. Ó ṣe dáadáa. Wọ́n jẹ́ lọ́la ṣe wọ́n pákéjì tí ẹ̀ oníṣojú ẹni kó bí ẹnu. Ọjà la fẹ́ tà. Mi lè gbà kí ẹ̀ bá ṣọ́ọ̀bù mi jẹ́. Ṣòde henceforth lẹ́yìn eléyìí, ọmọ yìí ni mo fẹ́ hànà ẹ̀, mo fẹ́ hànà ẹ̀. If not for her, máa lé ẹ dànù sí gómìnà ìbẹ̀rí ẹ mọ́. Lẹ́yìn eléyìí tí ẹyọ kan bá padà ṣẹlẹ̀, tí kọ́sọ́mọ̀ ẹyọ kan bá kò sọ pé ó ṣe rúndùnrúndùn kan, màá bá ẹ̀ po wèrè, màá nù ẹ̀ jàtìjàtì kí n tó lé ẹ̀dà síta ni. Ẹ má bà ṣọ́ọ̀bù jẹ́ fún mi.
Ẹ má bínú, kò ní ṣẹlẹ̀ mọ́ mà. Next time tí wọ́n ti fọwọ́ tẹ̀ mí nídìí, màá gbé ìdí mi dúró.
Gbé dúró!
Ẹ má bínú.
Tó fọwọ́ buwájú ìwọ ṣáà dúró, kò sí problem. Jẹ́ kó buwájú, jẹ́ kó bu ẹ̀yìn, ìwọ mọ̀ pé léèyàn. Jẹ́ kó bu díẹ̀ kó bu ọmú ẹ náà, wàá wo nǹkan tẹ́mi máa ṣe. Wàá gba iná mọ̀ pé léèyàn, wọ́n jẹ́ kó bu. Kí ló dé? Wọ́n kóra nù wọlé. Wọ́n bá gbé iṣẹ́ púpọ̀ kí ló máa wá ṣe.
Ọlọ́wọ́ ọlọ́wọ́ ṣíbí ẹ jẹ́ ara ire kàgà ire torí ìgbéǹgbéjú làlàáfíà wọ́n mi lójú omi lẹ́rẹ̀kẹ́ ẹni a bá lọ sóde ò là ń wò lójú. Kèmí wo kí wọ́n wò ohun abádìjọ́ wò gẹ́gẹ́ ní gùn. Ọlọ́wọ́ ọlọ́wọ́
Ẹ̀gbọ́n nìyẹn, báwo ni ṣe mọ́ padà? Mo fẹ́ tó bá ń bọ̀.
ọlọ́wọ́ ṣí.
Ṣé kò ṣọ̀rọ̀ owó?
Ẹ kì í tẹ́ ń sọ̀rọ̀ owó lọ́tẹ̀ gbọ̀n between life and death ni.
Life and death?
Ẹ̀gbọ́n tẹ́ bá ń bọ̀, a máa sọ.
Ta ló fẹ́ kú?
Kò sẹ́ni tó fẹ́ kú, ṣùgbọ́n kí èèyàn kọ̀ọ̀kan máa kú mo ṣe fẹ́ sọ fún un.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan. Ṣe rí kúkú àti madam, àjọṣepọ̀ wà láàárín wọn tọ́gá ò dẹ̀ mọ̀. Ṣe rí nígbà míì tí wọ́n bá ti fẹ́ bẹ̀rẹ̀ kínní yẹn ni wọ́n máa rán mi iṣẹ́. Tí n bá wá pe madam mi ò tí ì rí o, wọ́n á ní kí n wá lọ. Tí mi ì tí ì wọ́n á ní kí n wá lọ. Tí n bá wá dé, wọ́n tí ì mọ̀ pé mo ti wọnú ilé. Wọ́n á wá lọ kẹ́lẹ́ kẹ́lẹ́ kẹ́lẹ́, wọ́n á máa lọ mọ́ra wọn.
Really?
Wọ́n á máa rọ́ mọ́ra wọn. Ìgbà míì madam wọ́n á máa kiss kúkú báyìí.
Oh, mi ni.
Wọ́n á máa kiss kúkú báyìí.
Ó dẹ̀ ṣú ọ̀kan tó sọ. Máa ń rí wọn kí wọ́n máa ń pè mí rí àwọn.
Ṣé tí wàá sọ fọ́gà?
Kí ni mo fẹ́ fi sọ kò tí mo fẹ́ sọ tó ẹ̀ mo sọ fún mi pé kẹ́ ẹ bá ọ̀gá sọ.
Ẹnu wúwo mo fẹ́ fi sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹ̀gbọ́n mi ẹ́ tó ṣẹlẹ̀ láàárín ìyàwó ẹ̀gbọ́n mi àti cook. Lẹ́ni tó ń fún ẹ lóúnjẹ.
Ẹ̀tọ́ ẹnu mo ṣe ní kí n sọ fún yín, ìfẹ́ kó ọ̀gá báyìí, ọ̀gá náìsì, ọ̀gá dá sí wa, ṣùgbọ́n ẹ̀rí ọ̀gá máa ń tọ́jú wa dáadáa.
Listen, listen. Ìwọ ló wà ní best position láti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé fún ẹ̀gbọ́n mi. Tó bá wá refuse láti sọ, mo ní láìkí nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ.
Gbogbo ẹ̀ wá dojú báyìí, ẹ̀tún ẹ̀ ta tún fọ̀rọ̀ lọ, ẹ̀tún ẹ̀ ta tún fọ̀rọ̀ lọ, ó tún ní èmi kúkú.
Mo ń gbọ́.
I know that torí pé ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ kò ṣe nǹkan tí mo lè máa sọ lójú àwọn workers yẹn, mo ṣe sọ pé ká wá síbí báyìí.
It's alright, àti dé báyìí.
Ọ̀rọ̀ tìjú ni ẹ̀gbọ́n mi. Ìtìjú. Wọ́n ní pé ìyàwó yín àti kòkè yín jọ ń lájọṣepọ̀ ẹ̀gbọ́n mi.
Dèjì.
Sá.
Nǹkan torí ẹ̀ wá sí ibi tí mo ti ń ṣiṣẹ́ ni. Tó wá, okay, listen to me.
Ṣé kò wá tó torí ni ẹ̀gbọ́n mi?
Sórí èyí tẹ́gbọ́n ìyẹn mi síra wọlé tí mo fi bánẹ̀ ní sàkání mi, òní wọn náà bẹ̀rẹ̀. Kí ló ṣe iná? Ṣé ẹ fẹ́ bà family jẹ́ pátápátá kí n kàn yín láàbúrò? What's the meaning of this rubbish now? Kí ni ìyàwó mi gbà lọ́wọ́ iná?
Nǹkan táwọn èèyàn rí ni wọ́n sọ.
Àwọn wo ni? Ojú ọmọ afọ́ ni. Àwọn wo lè yàn? Ta lè yàn? Àṣebọ́ ọkùnrin nìwọ. Ìwọ náà tó tẹ́ ẹ jókòó ti àbòsí. Kí ló ń ṣe iná? You are envying my marriage, you are envying my wife.
No.
Kí ni náà? Kí ni nǹkan tó jọ ó wọ́n kan lọ? Please, Deji, mo like ẹ̀dùn ìgbélé lọ. Má jẹ́ kí n bá ẹ jà. Má tún ever try ilé pẹ̀lú mi mọ́.
I'm sorry, ẹ̀gbọ́n.
Yeah, you better be sorry. Kò dẹ̀ go and get busy. Lọ́wọ́ àǹkọ́ ọkùnrin kùnrin. Ah, go and get busy. Wọ́n wo ju torí ẹ̀ mo wá disturb ẹ̀ mo ṣe.
Ojú lọ́lọ́rọ̀ fọ imú jìnnà.
Come on, go go.
I'm sorry, sir.
Ẹ̀sán lọ́rọ̀ sókùnkùn ṣó dẹ̀dá.
Ah, ti padà gẹ́tì ẹ̀gbọ́n.
Àmọ́ ṣá ọjọ́ gbogbo ní tó lè yín.
Ṣé kùkù ló padà gẹ́tì ní àbí táyà?
Ọjọ́ kan ṣoṣo ní tòlóhùn.
Ẹ mo ń bọ̀, kí ló ní o fẹ́ bá mi sọ?
Ọ̀gá, ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ sá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fi bínú sá, tó bá jọ bínú ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá. Ẹ jọ̀ọ́ sá.
Kò sọ kankan, ó dẹ̀ ń bẹ̀bẹ̀. Ṣé kí ló dé sọ sí tóní tó bá di ìbínú?
Màá sọ sá. Ọ̀gá, ọ̀gá, màá sọ sá.
Ó dà pé wọ́n rán.
Màá sọ sá. Ọ̀gá, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá.
Ah, ó yá, down, down, down.
Ṣe rí madam pẹ̀lú Mr. Cook, àjọṣepọ̀ wà láàárín wọn. Nígbà míì tó bá wà nù sitting room, madam máa ń pè mí tó máa rán mi iṣẹ́. Wọ́n máa ń rán mi lọ jìnnà. Tí n bá pè wọ́n, wọ́n á ní kí n ṣì dúró ńbẹ̀. Tí n bá wá dé, wọn ò ní mọ̀ pé mo ti dé. Màá máa rí wọn kí wọ́n máa fọwọ́ para wọn lára. Wọ́n ò gbà, mo gbọ́dọ̀ sọ fún ọ̀gá, ọ̀gá tó kó gbogbo wa jọ tó ń ṣàánú wa. Ẹ fowó oṣù jẹ wá níyà, ẹ fóúnjẹ jẹ wá níyà, à ń jẹun lásìkò tó yẹ ká jẹun, à ń mumi lásìkò tó yẹ ká mumi nínú ilé, ẹ fún wa ní nǹkan jẹ. Ọ̀gá, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run ìfẹ́ kú ní báyìí. Ẹ jọ̀ọ́ bóyá kẹ́ lè wá àtúnṣe sí mo ṣe ní sọ fún yín.
Brian,
Ẹ sà,
ìwọ ló fẹ́ kú báyìí. Èmi ò lè kú. O ti ń gbẹ́ kòtò ara ẹ fúnra rẹ báyìí. Ah, sọ pé this is the first time in my life lájọ tí mo ti gbọ́njú mọ́ra mi tí mo ní sùúrù láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu imbecile. Tí mo tún mọ imbecile, dìdìrín. Mi ò mọ tí sùúrù yìí ti wà. Ó máa wá lẹ́ǹkọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mi ò ṣe rí pé ẹranko ni ẹ. You are a bastard. Kí ni mo bẹ̀?
èmi bastard ni mí.
Ibrahim bastard lórúkọ ẹ báyìí. Because tó o bá kí n ṣe imbecile, tó o kí n ṣe bastard, o ò ní jẹ́ ń jáde nínú ilé kí wọ́n á dúró síbẹ̀ kí n gbọ́rù nǹkan tó sọ yẹn. Bó ṣe ń sọ yẹn, mo bẹ̀rẹ̀ sí ń wo àyíká pé àbí nítorí ilé wa ní last one nínú bíbá yìí. Igbó dẹ̀ ni mo pé bíbá yìí. Bóyá àwọn àǹjọ̀nú kan máa ń yọ ọ sí ẹ, jẹ́ kí n mọ̀. Màá ṣètùtù, àpò àwọn tó máa bọ́rí fún ẹ. So that orí à lè pè padà. Mind any resetting. O ti ya wèrè. O ti rí kúrì. Àwọn àǹjọ̀nú ń disturb ẹ. Jẹ́ sọ fún ẹ. Sábà wá bí ẹ dá.
Next time you try this trash with me, máa pa ẹ́. Tí máa pa ẹ́, mo bá ẹ gbé ni. Òkùnkùn ní ìrànwọ́ ní anybody. Gbàtọ́ ọmọ ẹ wá, mo ti sanwó yín. Ẹrú ni ẹ. So tí máa pa ẹ́ dànù, kò sẹ́ni tó máa bí mi. Animal. Imbecile. Kọjú kúrò wájú mi.
Ayé gba ògún mọ́, ó ránṣẹ́ sí Odù Ọ̀yà. Ayé gba tápá, ó kọ́lé ìgúnnú. Ilé dátán adẹ́tẹ̀rìn ó yàn. Èṣù ikú ṣèbí ó tún.
Gòkè gòkè.
Ẹ má sàsùn
Ọlọ́run, ó dẹ̀ fi ìtẹ̀gùn ṣá.
onílé tó sùn lọ́wọ́ ó sì máa tají.
Báwo mo máa gẹ̀ẹ́tì àwọn set of aṣọ mi fún ẹ.
Àní bónílé bá tají ìjàmbá ṣọlẹ̀ ìyàwó oníranù.
Màá dẹ̀ tí bàbá wa iná sọ̀rọ̀, òun náà máa fún ẹ lówó sí i. Wo ara lè.
Aláìní tẹ́lọ́rùn aya.
Hello, darling.
Ẹsẹ̀ rẹ̀ kò dé àdúgbò.
Àṣìṣùà, ẹ tún máa pẹ́ kẹ́ ẹ tó délé ni.
Máma fi tìrẹ kó bá tọkọ. Sòrà bá ní láyọ̀ sùn.
Ẹ ní wálé rárá.
Àwọn yẹn kì í fojú ire wo ni.
It is well.
Bàtà yín tó ró pọ̀lápọ̀lá.
It is well. No problem.
Ẹ̀ bó pẹ́ tó ti ń ro ó sì máa yá.
It's okay.
Aláìní ìtẹ́lọ́rùn kò kúndùn.
Ẹ rárá, wọ́n máa lọ sí ọ̀dọ̀, wọ́n máa bẹ̀ fún ara mi, màá sọ̀rọ̀ ẹnu fún un.
Ọwọ́ pálábá yín sì máa ṣẹ́gi.
Ẹ má gbà mí, má gbà bíbá torí security mi, pé kì í ṣe ẹ̀kọ́ nígbà fún fún wa.
Hello ọ̀gá. Hello. Ọ̀gá, ẹ má bọ̀lé.
Bùrọ̀dá Jìfọ̀n ó kárẹ̀.
Ẹ tètè má bọ̀lé. Wọ́n ti wà ní sitting room báyìí. A ti tó 2 hours.
Ó bẹ́fọ̀n lábàtà ó yọ̀bẹ sí i.
2 hours tí wọ́n ti wà ní sitting room yẹn sà. Bẹ́ẹ̀ ni sà.
Omi ló rò pó mu yó o.
Madam àti cook á ti tó 2 hours. Mo ń ṣọ́ wọn ni.
Ìgbàgbé
Mo ti mú wọn báyìí. Mo mú wọn lọ́rùn ọwọ́. Ẹ tètè má bọ̀ sà.
ṣe ọ́ bùrọ̀dá pé bífà bífà lọ́mọdé fi ń dáràn o.
Ẹ tètè má bọ̀ sà. Ok, ẹ má pẹ́. Ẹ má pẹ́. Màá máa ṣọ́ wọn, màá máa ṣọ́ wọn. Kò síbi tán, wọ́n sì wà bẹ́ẹ̀.
Àṣekúpani ìyàwó tó sọra ẹ̀ di mẹ́ta tẹ́ńkọ̀.
Ẹ máa bọ̀. Iná mọ́ wọn, gọ́ngọ́ á sọ lé.
Ibrahim. Ibrahim.
Tani, ìwọ wo ni?
Ọ̀gá ẹ̀mí ni.
Ah, ọ̀gá. Mọ́tò ńkọ́?
Fìyẹn lẹ̀, ó wà junction tó fẹ́ kí n wá ẹ̀wọ̀n mi nísìnyí bíbá. Ẹ̀yà, ó ṣáà ní nǹkan tó pè mí fún. Ó yà sílẹ̀kùn sílẹ̀kùn.
Darling, ṣé gbólóhùn wáyé lálẹ́ yìí?
Where is Gòkè? Ẹ mú Gòkè wá.
Ẹ wọ́n wà lápàtmẹ́ǹtì mi.
Gòkè, mo lọ wà.
Ayé gba ògún mọ́, ó ránṣẹ́ sí Odù Ọ̀yà.
Wàá bá mi nínú main building. Mo wà ní sitting room.
Ààyè gba tápá, ó kọ́lé ìgúnnú. Ilé dátán adẹ́tẹ̀rìn ó yàn.
Èṣù ikú ṣègbín o, ó tún fojojú.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀.
Wàhálà.
Èmi ni sà.
Àmórí ẹ̀ ilé ìwọ̀n pè é.
Yes sir.
Ẹ mo fẹ́ rí ẹ ni.
Èmi náà sà.
Ẹ mo ti rí ẹ.
Ẹ ní jẹ́ ní ti sà.
Mo kàn fẹ́ rí ẹ ni, mo lè ti rí ẹ pé ó wà láyà àtàlàáfíà.
Ẹ kí ni kí n ṣe báyìí sà?
Mo ti rí ẹ sẹ́yìn kan lò.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀ sà. Yẹ bẹ́ẹ̀ fẹ́ ní kọ́fí ọ̀rẹ́ ní ti. Kì í ṣe fún mi.
No, not at all.
Àwọn kì í fojú ire wo ni. Ó ṣe mí ara rẹ ló ń ṣe. Bàtà yín tó ń ró pọ̀nlápọ̀nlá. Ó ṣe mí ara rẹ ló ń ṣe. Ẹ̀ bó pẹ́ tó ti ń ró ó sì máa ya. Ó ṣe mí ara rẹ ló ń ṣe. Aláìní ìtẹ́lọ́rùn òkú dùn. Ó ṣe mí ara rẹ ló ń ṣe. Ọwọ́ pálábá yín sì máa ṣẹ́gi. Ó ṣe mí ara rẹ ló ń ṣe. Bùrọ̀dá Jìfà ó kárẹ̀. Ó bẹ́fọ̀n lábàtà ó yọ̀bẹ sí i.
Ibrahim.
Omi ló rò pó mu yó.
Ibrahim. Bàtà mi. Come here, come here.
Ìgbàgbé ṣe ó bùrọ̀dá pé fífà lọ́mọdé fi ń
Sori, baba, baba. No, stay there. Kí ni problem gbogbo yín náà? Kí ni ìṣòro ilé ayé yín gangan náà? Tell me, tell me.
Kò yé mi sà ọ̀gá.
Kò lè yẹ láíláí táyé máa fi parẹ́. Kí ló pè mí fún náà?
Ẹ ti mú wọn sà.
Orí ẹ̀ gbalẹ̀ mọ́ wọn wo. Kí ni ẹjọ́ náà ìṣòro òṣòro ẹ sọ ìròyìn ayé àbúrò mi méjì náà pọ̀ṣẹ́lẹ̀ lè. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ni mo gbà ní kí ni mo gbà lọ́wọ́ yín? Mo kó gbogbo yín jọ mọ́ra, mò ń ṣe dáadáa sí yín. Ẹ ṣàfẹ́ dalé ìlú ṣá, ẹ fẹ́ kí lè dà o. Kí ni problem yín náà?
Ohun tí kúkú ṣe ò dá sà.
Kí ni kúkú ṣe?
Ohun tó ṣe yẹn ò dá lóòótọ́ sà.
Kí ni kúkú ṣe? Sọ fún mi kí ló ṣe? No, kí ló ṣe? No, sọ kí ló ṣe?
Wọ́n ní ẹ ti mú wọn sà.
Mo tó bá tún sọ mo mú òrò ọmọ kan. Ṣé ẹ láìkì bí ilé yìí ṣe wà peaceful tá à ń gbé nígbé ìrọ̀rùn kò tẹ́ yín lọ́rùn àbí?
Ó tẹ́ wa lọ́rùn sà.
Ẹ mo ń gbogbo yín, mi ò ṣe yín bí ẹrú bí staff, mo ṣe yín bí family ni, mo tọ́jú gbogbo yín, mo wọ bó ṣe fẹ́ nígẹ̀, mo bó ṣe múra tó. Ṣé wọ́n jọ gate man? Gate man olórí bí wọ̀ ẹ̀ láyé ẹ̀ lórí ẹ̀ kọ́ rí ẹ wọ́n kò ní ẹ o. Kí ló gbẹ?
Ẹni ẹranko ni mí sà.
Ó dà sí ọ̀nà mọ̀ láyé ẹ̀ jẹ́ sọ fún ẹ, tó bá tún pè mí pè bẹ́ẹ̀ yẹn, ó mọ bí ṣe sáré bọ̀ ní tí mo pàṣẹ bẹ́ẹ̀ yẹn. Tí n bá l'accident tí mo bá kú, kí ni mo fẹ́ sọ fọ́lọ́run?
Ọlọ́run ní jẹ́ ká rí rẹ̀ torí ẹ̀rọ mo ṣe pè yín.
Nítorí pé Ọlọ́run láìpín náà ló jẹ́ kí l'accident.
Ẹ ti mú wọn.
Gbogbo yín ṣe èrè pọ̀ o. Gbogbo yín pátápátá tẹ máa ń pè mí, tẹ máa ń ṣòfófó ra mi fún yín. Ọlọ́run á mú yín lọ́jọ́ kan and I will deal with all of you. Ẹ̀yin ní sọkúsọ. Ẹ kọ́ máa sọ̀sọ̀kúsọ ọkọ̀ tójú yóò tó. Irọ́ ló máa pa gbogbo yín. Gbogbo yín tí ẹ fẹ́ kí n lè tó ní peace ẹ̀ ní nísìnyí. Èyí ló sọ bẹ́ẹ̀ ẹ̀ ní nísìnyí. Tẹ́ ẹ bá dẹ̀ ṣọ́ra yín, I will rally all of you down and get rid of all of you. Ẹ̀yin ẹ̀rọ kò dédé. Ẹ ti kó sí mi lọ́wọ́. Kí ló pè mí gangan wá ṣe ń sìn?
Mo náà mo sọ òun tó ṣe yín ò dáa. Irú madam àti cook.
Shut up! Má tún gbọ́ lẹ́nu kọ́ mi. Má tún gbọ́ lẹ́nu ẹ̀ one more time. Má tún gbọ́ lẹ́nu ẹ̀, I will deal with you ruthlessly. Ẹjọ́ ẹ̀kọ́, mo bọ́ ẹni gbogbo ṣe fẹ́. Yọrí, kò ṣe pé màá lé ẹ̀ dànù. I will waste you. I will waste you. Tún bá mi try òun rẹ̀. Láyé má tún pè mí lórúkọ ẹ̀ báyẹn mọ́. Àyìnbá.
I'm sorry, sir.
Sorry for your life. Ojú ẹ̀ dúdú, ẹjọ́ ẹ̀kọ́, èmi tí mo daṣọ sí ẹ lọ́rùn.
Bí òwe, ẹ ò lè gbọ́n jọ lọ́rùn lọ.
Kúkú àti madam tún wá sí tí láti 2 hours tí mo rí. Kò rí ìwà yé mi mọ́. Ọ̀gá ta tó sọ fún tún bínú. Kò yé mi mọ́.
Ó ṣe mí gan. Really? Like, ó ṣe mí seriously. Mi ò dé expect ẹ sí ẹ.
I don't understand.
Ìwọ ò understand. Yes. Oh, understand. Oh, understand bí o ṣe ní discipline rárá. Oh, understand bó o ṣe stoop so low. Oh, understand bó o ṣe downgrade ara ẹ̀ tó. Ìwọ ọmọlára. Ẹni yìí lèmi máa ń pè ẹ́ o. So, jọ̀ọ́ má bínú. Cook. I mean, cook.
Owó fún ọmọọṣẹ́ lábẹ́ ìwọ àti ọkọ ẹ. Jọ má bínú, báwo ló ṣe bọ́ sí òwò tóun náà bọ́ sí òwò tó jó tiẹ̀? Ajẹ́ gbogbo yẹn tiẹ̀ wá kéré. Tí ọkọ ẹ bá kàn tiẹ̀ wá dédé wọlé tó kàn báyìí ní blue position yẹn, kí ló rò pé lè ṣẹlẹ̀? Báwo ló ṣe fẹ́ explain ẹ̀, Ọmọlára?
Come on. So, ọ̀rọ̀ tó fẹ́ sọ náà nìyẹn tó wá káràmọ́ sí kí ọ̀rọ̀. Ó ṣe mí, ó ṣe mí, ó ṣe mí. Ah! Ó fọ́nì gan ni o. Nǹkan gidi ni mo rò pé ó fẹ́ sọ. Àsọ̀rọ̀ jàtìjàtì ọ̀rọ̀ rọrùn ló fẹ́ sọ. Ẹnìkan ṣoṣo ni mi gbọ́dọ̀ ṣe láyé mi. Mo lè ṣe any other person. Mo lè ṣe ìyá mi, mo lè ṣe bàbá mi, mo lè ṣe àwọn ọmọ tí mo bí, including bí mo ṣe ń ṣe ọkọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ta ni? Mi ò gbọ́dọ̀ ṣe ra mi. Tí mo bá ṣẹra mi, kò sẹ́ni tí màá rán síra mi tó máa bá mi bẹ̀ra mi. Mo lè rán yàn mí sí àwọn èèyàn kó bá mi bẹ̀ wọ́n. So therefore, cook tí wọ́n ń pè ní ordinary cook, cook lásán lásán, ó gọ̀gán o. Ṣé o mọ̀ pé ó gọ̀ ṣá? Ó pọnú pọ̀ o. Bí ìbá wa ṣe bẹ́ẹ̀ ni, cook tó make me happy, nǹkan tó kọ́ mi ò lè ṣe, cook tó múnú mi dùn, cook tó ń pa mí lẹ́rìn ayọ̀. Bọ̀bọ́ yẹn ṣeré. Oh my God. Ọjọ́ sísè mo wá sọ̀dọ̀ ẹ̀, kí ló sọ fún mi? Ó ní báwo ló ṣe rí báyìí ọ̀rẹ́ mi? Ìgbà tó rí mi lé ní ṣé inú ẹ̀ ò dùn. Ó mọ̀ pé ìdùnnú tẹ́ ẹ̀ rí yẹn ló jẹ́ àpá. Ah!
Bàbújẹ́ wá sọ̀rọ̀ ẹ̀dọ́ lóhùn, olóhùn wá ń bèbí sùn lálẹ́.
Oh my God.
Àgbà wọ ẹ̀wù yín.
Ah!
Inú mi ò dùn rárá, inú mi bàjẹ́ níṣòro pé inú mi dùn mo ṣe rí ẹni. Inú mi bàjẹ́ bí mo ṣe rí ẹ, wá ń lọ. Òun ṣòṣì ni, òun ṣòṣì, òun fòṣì ṣayọ̀, òun wá ń lọ. Kíní yẹn ti wá bọ́ orí burúkú tuntun yẹn wá sọ̀kalẹ̀, òun ń ṣe báyìí, òun ń ṣe báyìí.
Ṣé fẹ́ gbọ́ mi?
Ẹ ò lè gbọ́n jọ lọ́rùn.
Tí mo bá ti ẹ̀ṣẹ̀ ẹ lénìí, tínú ẹ ò dùn sí mi lénìí, mo ṣáà ti ṣe nǹkan tó dùn mọ́ ẹ nínú rí tẹ́lẹ̀. Tó bá mind, o lè yọ nínú eléyìí tó ti dáa tí mo ti ṣe lánàá, kó o fi replace eléyìí tí ò dáa lénìí. Tó ṣe fẹ́ gbọ́, bí mo ṣe wà yìí, mi ò wá sáyè láti wá please anybody. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àdàbí ló máa padà bá yín jà o.
Ó ti sọ̀rọ̀ ṣẹ́kù. Ṣé ti yẹ? Sórí ẹ̀yìn àṣẹ̀ṣẹ̀ ṣógé kinní kan ni wọ́n ṣe máa ń pòwe yẹn. Èmi dẹ̀ ti wá notice ńsìn pé tí a bá ju abẹ̀bẹ̀ sókè ní million times, ibi pẹlẹbẹ yẹn náà ló ṣe máa fi lélẹ̀. Kò sí wàhálà. Kì í dẹ́ ṣẹjọ́ ẹ o. Ẹjọ́ ìwọ náà kọ́ o. Tábàdékà wò dáadáa, ẹjọ́ ìwọ náà kọ́ o. Ẹjọ́ ọkọ ẹ ni. A rí àwọn ọkùnrin bẹ́ẹ̀ dáadáa tó jẹ́ pé ilé wọn ò ní jọ wọ́n lójú. Wọ́n á mú iṣẹ́ lọ́kùnkúndùn ju ilé wọn lọ. Àwọn ni wọ́n máa ń fún irú àwọn obìnrin bíi tiẹ̀ báyìí láàyè láti di nǹkan míì. So, kò sí problem.
Báwo ni party ìyá àbèjì ta fẹ́ lọ? Ṣé ti decide nsìn? Ṣé lace ni gbogbo wa ti conclude pé ká mú ni àbá àǹkárá? Torí lọ́wọ́ tí mo wà yìí, inú mi ń dùn, ayọ̀ mi ń kún, aago ìgbàlà mi ń kún àkúnwọ́ sílẹ̀. Mo ready láti raṣọ fún everybody tó bá ready láti lọ sí party ìyá àbèjì. Bẹ́ẹ̀ ni mo sọ.
Léèsì yẹn láti ẹ̀ máa mú. Ẹ jẹ́ ká lu léèsì yẹn. Ẹ̀gbẹ́ tá a bá mú léèsì, èmi wò pé ó yẹ kí léèsì lè dá lọ́rùn cook. Ṣé àwọn káwọn àti yín náà ni ẹjọ́ máa ṣe dádì àmọ́ mi wá. After all, àwọn náà múnú yín dùn, tágo ìgbàlà ń kún àkúnwọ́ sílẹ̀ for now. So ẹ ṣẹ̀dẹ̀ mọ́ bó ṣe rí yẹn, ṣé mo ṣáà ti rí wọn rí dáadáa ní ilé lọ́dọ̀ yín nígbà tí wọ́n sì ń dáná oúnjẹ tẹ̀ ṣì ń rán wọn, wọ́n sì jẹ́ round boy. Ṣe mọ̀ ń sìn mọ́tẹ̀ ṣe ṣe dọ̀gì nìyẹn, táwọn náà bá wọ lace, wọ́n á tún lè rú gọ́gọ́ nínú ẹ̀. Ṣẹ̀fọ́ àwọn náà ti di dádì ìsìn.
Hello. Hello. Ṣé o mọ o ti ẹ̀rántí bólórin kan ṣe kọrin ni? Wọ́n ń pè yín, wọ́n fẹ́ rajà ẹ̀ṣọ́ gbá yín o. Ẹ̀sìn mi gàlàlà.
Ṣá ọjọ́ gbogbo ní tòlè yín.
Ayé máa lé.
Ọjọ́ kan ṣoṣo ní tòlóhùn.
Ayé máa lé.
Tá a bá ṣì di ẹni sókè, ọmọ aráyá romi gbígbóná sí i. Bàbùjẹ́ wá sọ̀ra ẹ̀dọ́ lóhùn, olóhùn wá ń bèbí sùn lálẹ́. Àgbàwọ̀ ẹ̀wù yín kò kúkú sọ́yìn dẹ̀lẹ́wù o. Bó bá yá onírò àgbàro, ọ̀kẹ́rẹ́ ṣì máa gorí ìrókò. Ojú ọdẹ á wá dápáwú. Ẹ bá gbọ́n bí ifá o, kẹ́ẹ̀ràn bí òwe. Ẹ ò lè gbọ́n jọ lọ́rùn lọ. Abẹ́ òrojú ayé o.
Ayé máa lé.
Abẹ́ ọ̀rẹ́ ni àfinú tán.
Ayé máa lé.
Tòun fọ́bẹ̀ ẹ̀yìn jẹ́ ní ìníṣu o.
Ayé máa lé.
Ajínigbẹ́sẹ̀ tó ń jẹ́ ṣújẹ́pọ̀ ẹni.
Ayé máa lé.
Àdàbí ló máa padà bá yín jà o.
Ayé máa lé.
Èmi ò rírú eléyìí rí.
Ayé máa lé.
Etí ọlọ́rọ̀ wá di gbọ̀ngbọ̀n.
Ayé máa lé.
Kódà ojú ọlọ́rọ̀ ọ̀fọ̀ imú di.
Ayé máa lé.
Ẹ̀sọ́ lọ́rọ̀ sókùnkùn ṣó dẹ̀dá.
Ayé máa lé.
Àmọ́ ṣá ọjọ́ gbogbo ní tòlè yín.
Ayé máa lé.
Ọjọ́ rírí pọ́n jàǹtì rẹ̀rẹ̀. Ibi abárìndé la lè sọ pé àmọ̀dé. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Àní ká tẹ́wọ́ àdúrà o. Ká má má tẹ́ ní tìka. Káwa má fọ́ta ṣọ̀rẹ́. Ká má má fọ́ta ṣaya o. Ah, ọ̀rọ̀ kan sísọ. Imú máa níkà o. Kò jẹ́ agbóòrùn àṣebí. Àṣeni nílé àṣeni lóde. Wọ́n parapọ̀ sọ́ra wọn dọ̀kan. Abẹ́ òrojú ayé o.
Ayé máa lé.
Abẹ́ ọ̀rẹ́ ni àfinú tán.
Ayé máa lé.
Tòun fọ́bẹ̀ ẹ̀yìn jẹ́ ní ìníṣu o.
Ayé máa lé.
Ajínigbẹ́sẹ̀ tó ń jẹ́ ṣújẹ́pọ̀ ẹni.
Ayé máa lé.
Àdàbí ló máa padà bá yín jà o.
Ayé máa lé.
Èmi ò rírú eléyìí rí.
Ayé máa lé.
Etí ọlọ́rọ̀ wá di gbọ̀ngbọ̀n.
Ayé máa lé.
Kódà ojú ọlọ́rọ̀ ọ̀fọ̀ imú di.
Ayé máa lé.
Ẹ̀sọ́ lọ́rọ̀ sókùnkùn ṣó dẹ̀dá.
Ayé máa lé.
Àmọ́ ṣá ọjọ́ gbogbo ní tòlè yín.
Bẹ́ẹ̀ni,
Ọjọ́ kan ṣoṣo ní tòlóhùn.
ṣé kò sí?
Ìwọ ni mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ pé kí ló tó ṣe lẹ́gbẹ̀ẹ́ mi.
No, mo kàn fẹ́ get omi kitchen.
Ọmọ aráyá romi
Ìfẹ́ mọ̀ mi.
Bẹ́ẹ̀ sà.
gbígbóná sí i. Bàbùjẹ́ wá sọ́ra ẹ̀dọ́ lóhùn. Olóhùn á ń bèbí sùn lálẹ́.
Ah, ẹ jẹ́ ń tẹ̀lé kálọ̀ tó bá àjọ mọ́ ẹ̀
Àgbàwọ̀
Tẹ̀lé ń lọ mú mi.
kò kúkú sọ́yìn dẹ̀lẹ́wù o.
ẹ lọ lọ.
Ayé gba ògùn mọ́ oníṣẹ́ sí òdùwà.
Ó yà náà ọmọ mi.
Ààyè gba tápá ó kọ́lé ìgúnnu. Ilé dátọ́ adẹ́tẹ̀rìn ó yàn. Èṣù ikú ṣègbín ó tún fojoojúmọ́ yẹ́yìn. Ẹ má sàsùn píye o. Onílé tó sùn lọ́wọ́ o, ó sì máa tají. Àní bọ́nílé bá tají ìjàmbá aṣọ lè yín o. Ìyàwó oníranù.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Aláìnítẹ́lọ́rùn aya.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Ẹsẹ̀ rẹ̀ kò dé àdúgbò.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Máma fi tìrẹ kó bá tọkọ.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Sòrà bá ní láyọ̀ sùn.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Àwọn yẹn kì í fojú ire wo ni.
Ó Ṣe mí ara rẹ ló ṣe.
Bàtà yín tó ń ró pọ̀nlápọ̀nlá.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Ẹ̀ bó pẹ́ tó ti ń ro ó sì máa yá.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Aláìní ìtẹ́lọ́rùn òkú dùn.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Ọwọ́ pálábá yín sì máa ṣẹ́gi.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Bùrọ̀dá Jìfà ó kárẹ̀. Ó bẹ́fọ̀n lábàtà ó yọ̀bẹ sí i. Omi ló rò pó mu yó o. Ìgbàgbé ṣe á o, bùrọ̀dá pé bífà bífà lọ́mọdé fi ń dáràn wálé. Àṣekúpani ìyàwó tó sọra ẹ̀ di mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀. Bí ó ṣekú para ẹ̀ á ṣekú pọkọ. Sọ̀rọ̀ bá ní lóbìnrin sùn kì í fojú ire wo ni ìyàwó oníranù.
Daddy, ẹ tún jí. Good morning.
Ó ṣe mí ara rẹ ló ṣe.
Good morning.
Aláìní tẹ́lọ́rùn aya.
Ta ló ń jẹ́ Saviour?
Ó ṣe mí ara rẹ.
Olùgbàlà. Gbogbo ayé ló mọ̀ pé Saviour ni olùgbàlà náà. Yes.
Olùgbàlà Saviour òun ló send any text message.
Message. Message. Message.
Anyway, can I have your phone? Yeah, press password 3101.
Reason tí mo ṣe change the password.
We change password.
Yes. Ó dàbí ẹni wípé àwọn kan ti get password mi. Kọ́ dẹ̀ máa lọ máa fi fóònù mi send message sáwọn èèyàn. So reason tí mo ṣe change ẹ nìyẹn. Yes.
Okay. Still on the password. Yeah.
16 61 05.
Kí ló ṣẹlẹ̀?
Kò open.
Why?
Password yẹn náà ni mo. Báwo ṣe lè.
Gòkè.
Yes, sir.
You are 2 years older than me.
Yes, sir.
Ah, ó dẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ ń wá ẹ̀ nǹkan dájọ́ mọ́ ni. You are 49, I'm 47. But then, bí destiny wa ṣe jẹ́ nìyẹn.
Yes, sir.
Àjọ mọ́. And àmọ́ àtàkọ́ síra wọn. Now, mo máa need the very sincere answer sí question tí fẹ́ béèrè yìí. Ta ni Saviour?
Jesus Christ ni. Jesus Christ, our Lord and Savior.
Jesus Christ, our Lord and Savior.
Yes, sir.
So, Jesus Christ, our Lord and Saviour, ló máa ń send text message síyàwó mi.
Ah. Ẹnìkan send message wọn, sir.
Ṣé mi kàn ní Jesus Christ?
No, bàtà ìbéèrè ta ni Savior lè ṣe mọ̀ pé tó ń kọ́ wa ní church ni.
Yeah. Saviour ó send text message síyàwó mi. Gòkè, wọ́n ní security officer ìgbésí ayé mi.
Bẹ́ẹ̀ni sir.
And by extension, ìyàwó mi náà.
Bẹ́ẹ̀ni sir.
So o mọ̀ pé Saviour kan ó ń send message síyàwó mi àbótí ẹ̀ ń pè bàbá.
Mi ò kí ń yẹ fóònù wọn wò. Mo kàn máa ń protect ọkọkùnrin kankan má sùn mọ́ wọn ni.
Kí ni password fóònù ìyàwó mi?
Ah. Mi ò lè mọ̀ yín sá, báwo la wọ́n password fóònù madam? Mi ò yẹ fóònù wọn, mi ò kí ń fọkàn fóònù wọn sà. Iṣẹ́ ti fẹ́ já o, nǹkan ti dé o. Nǹkan ti dé o, nǹkan ti dé o. Kí ló mú mi send message? Kí ló mú mi send message?
Bùrọ̀dá Jìfà ó kárẹ̀. Ó Sí i. Omi ló rò pó mu yó o. Ìgbàgbé
Kí ni nǹkan tó kọ mi bá ẹ sọ nígbà tí mo sì ní?
ṣe ó bùrọ̀dá pé bífà bífà lọ́mọdé fi ń dárò wálé.
Wọ́n ní ta ló jẹ́ Saviour. Mo lè sọ fún wọn wípé our Lord Jesus Christ. Wọ́n láwọn ló máa ń fi hàn wọ́n gbà kan táwọn sílẹ̀ ní wọ́n ní kí ni password ní nínú
Àṣekúpa ní ìyàwó tó sọra ẹ̀ di mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀. Bí ó ṣekú para ẹ̀, á ṣekú pọkọ.
wọ́n dẹ̀ dúró kó wájú mi.
Okay, no problem.
Sọ̀rọ̀ bá ní lóbìnrin sùn kì í fojú ire wo ni ìyàwó oníranú.
But ìwọ náà, omi fault. Kí ni reason tó ṣe máa send message sí mi ní time?
Kò sígbà tí yóò kì í send ẹ̀ sí mi, ó dẹ̀ miss me, you send message I miss you.
Aláìní tẹ́lọ́rùn aya.
Fine, o lè ní ìsìn, but ó ní bá ṣe máa ṣe náà.
Ẹsẹ̀ dé àdúgbò.
Ìyẹn kò send any time tó mọ̀ kó máa wà around tó wà pẹ̀lú mi.
I'm sorry.
Máma fi tìrẹ kó bá tọkọ.
No problem, no problem. As from today on, máa send message sí mi. Mo máa mọ bí màá ṣe rí ẹ, má worry.
Kì í fojú ire
Owó tí bí sọ kan.
No ṣe problem. Má ti dé ní lẹ́sìn, máa send ẹ̀ sí.
Pọ̀lápọ̀lá.
Ṣé kìí ṣe pé ọ̀gá kan ti ṣá?
Ẹ bó pẹ́ tó ti ń ro ó sì máa yá.
I'm a master plan.
Aláìní tẹ́lọ́rùn òkúndùn. Ọwọ́ pálábá yìí sì máa ṣẹ́gi.
Ẹ̀rọ gẹ́gẹ́tì wa, èmi gẹ́gẹ́tì wa yìí. Lọ́dà sófin.
Bùrọ̀dá Jìfọ́ òkárẹ̀.
Hello, báwo ni?
Ó bẹ́fọ̀n lábàtà ó yọ̀bẹ sí i.
Ẹ́ẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀. Okay, good.
Omi ló rò pó mu yó o.
Ìwọ lọ síbi tó ń rẹ kó o padà immediately. Ẹ wàá rí mi láìpẹ́.
Ìgbàgbé
Ẹ good, good.
ṣe ó bùrọ̀dá pé bífà bífà lọ́mọdé fi ń dáràn wálé.
Má pẹ́ return sílé o, okay? Or if possible, lè má lọ síbi tí wọ́n rán ẹ. Ẹ dúró, wàá tó rí mi.
Àṣekúpa ní ìyàwó tó sọra ẹ̀ di mẹ́ta tẹ́ ń kọ́ bọ̀.
Hello, ẹ̀gbọ́n mi.
Bí ó ṣekú para ẹ̀, á ṣekú pọkọ.
Yeah, àwọn ti bẹ̀rẹ̀ bó ṣe máa ń bẹ̀rẹ̀. Níbo lẹ́yìn wà?
Inú estate mo wà sẹ́, estate ọ̀dọ̀ mi.
Tòrà bá ní lóbìnrin sùn kì í fojú
Oh, fine.
Junction àti ìyà sínú close mi, màá dúró ẹ kó wá bá mi bẹ̀, oríta yẹn mi báyìí.
ire wo ni ìyàwó oníranú.
Ẹ máa rí mi sìn, ẹ máa rí mi sìn, máa join yín sìn.
Exactly.
Aláìní tẹ́lọ́rùn aya.
All right. Ẹ mo tiẹ̀ ti dúró, mo ti park.
All right, sir.
Ah, okay. Ẹ má dá mi dúró pẹ́ o.
All right, sir.
Ẹni kú dáadáa. You've killed them. Nasty souls.
You killed them.
Yeah, I did. Wọ́n ti pa ẹ̀mí sáyé tán tipẹ́.
Ìrírí kan jàǹtì rẹ̀rẹ̀, ibi abárìndé la lè sọ pé àmọ̀dé. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lọ́gọ́gọ́rùn. Àní ká tẹ́wọ́ àdúrà o, ká má má tẹ́ ní tìka, káwa má fọ́ta ṣọ̀rẹ́, ká má má o.
Hello? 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 Yeah, mo ń gbọ́ ẹ dáadáa náà. Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ ní nọ́mbà 53 Adéwọlé Street.
Ọ̀rọ̀ kan sísọ, imú máa níkà o, kò jẹ́ agbóòrùn aṣebi, aṣẹ́ni nílé aṣẹ́ni lóde, wọ́n parapọ̀ sọ́ra wọn dọ̀kan abẹ́ òrojú
Wọ́n yìnbọn nulẹ̀, wọ́n yìnbọn nulẹ̀, ẹ máa bọ̀ nísinsìnyí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Okay, I'm gonna láìpẹ́. It's okay, that's all right. Officer, sir, ó yá kọ̀ kí n yẹn sílẹ̀. Ibo ni Bọ̀dé wà?
Wọ́n wà patrol, sir.
Inspector Kọ́lá ńkọ́?
Wọ́n wà lọ́fíìsì, wọ́n gba statement àwọn suspect yẹn, sir.
abẹ́ òrẹ́ ni àfinú tán.
Okay, ó dà. Ìwọ dúró síbí. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní ibi tí ẹ kọ sílẹ̀ yẹn, but make sure pé o rédíò àwọn Bọ̀dé kí wọ́n fún wa ní backup, okay?
Tó ń fọ́dà ẹni jẹ́ ní níṣu.
Tọ́gà bá dẹ̀ ti dé, sọ wípé a ti jáde. Officer, let's go, sir.
Ajínigbẹ́sẹ̀ tó ń jẹ́ṣu jẹ́pọ̀ ẹni.
Let's go. Let's go.
Àdàbí ló máa padà bá yín jà o.
Are you all right?
Èmi ò rírú eléyìí.
Officer, a ní kẹ́ tí ẹ̀ ṣì gbọ́ tẹnu mi.
Move. Yes.
Etí ọlọ́rọ̀ wá di
Officer, ṣe bẹ́ẹ̀ ni mo bá sọ̀rọ̀.
Ah!
gbọ̀ngbọ̀n.
Mr. Man, ṣé wà all right? Kí ló ṣẹlẹ̀? Tẹ bá ọ̀pẹ ní kankan tẹ fẹ́ sọ lórí case tó wà nílẹ̀ yìí.
Kódà ojú ọlọ́rọ̀ fọ́ imú di.
Tẹ bá dé station wa, ẹ máa lọ explain ara yín náà.
Ẹ tí ẹ yẹ kí tí ẹ ṣì gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣe, nǹkan tó ṣe, kó ṣe fọ́ọ̀tì wọn lọ́fi ṣe nǹkan tó ṣe.
Ẹ̀sán lọ́rọ̀ sókùnkùn ṣó
Sir.
Just call Barrister Komolafe.
dẹ̀dá.
Good, let's go.
All right, sir. Èèyàn máa ń tẹ̀ béèrè pé kí ni nǹkan tó ṣe.
Will you stop that, my friend?
Kódà ojú ọlọ́rọ̀ fọ́ imú di. Ẹ̀sán lọ́rọ̀ sókùnkùn ṣó dẹ̀dá. Àmọ́ ṣá ọjọ́ gbogbo ní tó lè yín. Ọjọ́ kan ṣoṣo ní tòlóhùn.
I try best. We're so sorry, we lost him. Sorry.
Ẹ dúró sà, ẹ jọ̀ọ́ sà, ẹ wá sà, ẹ ọkú.
Sorry, ẹ má bínú, ẹ má bínú.
Torí ọjọ́ tànà sinimá tuntun torí owó ẹni tó mẹ́wúrẹ́ tó mọ́lẹ̀ ó yẹ kó mọ̀ wípé òun máa ewúrẹ́ ní pákí gbogbo fàkàfìkì kọ́rọ́ kiri torí owó yìí o sinimá yẹrẹ àgbàlẹ̀tù inspirational marketer Toymax Films Holding ló gbé jáde.
Agbèjáde kasagba sinimá tuntun Torí Owó. Mr Latin ló gbé sí ọpọlọ yìí kalẹ̀. Ó di sinimá àgbéléwò. Mr Latin lọ́kùnrin tí ò bá lówó kó má fẹ́ yàwó sílé. Ayé obìnrin nílé ọkọ lẹ́yìn owó owó tún ni.
Ẹ má fi kú wálé wọ́n jẹ́ bẹ́ẹ̀ kú kẹ́ kú. Ẹ kú náà, kí ni big deal? Ẹ kú, ẹ kú, ẹ bá pín ogún àtàlẹ́ ata mọ́tò ata ẹ̀mí tí alẹ́ kí mọ́ra Ọlọ́run kálukú ọba lọ́lọ́ títí ẹ̀.
Owó lobìnrin mọ̀. Kò sóbìnrin tó ready láti sọ́fà láyé òde òní nílé ọkọ. For better for stay, for worse for go. Kínú ilé tó ń dàrú lè lálàáfíà kó settle. ₦75 million ni Mr Latin fi settle ìyàwó ẹ̀ méjèèjì. Ẹ wá wo drama. Eré yá. Sinimá titun Torí Owó. Àwòtún òní tẹ́ bára tẹ wò ó kọjá bẹ́ẹ̀. Rónkẹ́ Ṣọlá Amúsàn ló produce yẹ. Bọ́lájí Amúsàn Mr Latin Tampan president ló direct yẹ. Ṣọlá Oyèdélé ni associate director. Starring Bọ́lájí Amúsàn Mr Latin. Ọdúnladé Adékọ́lá. Madam Sajẹ. Rónkẹ́ Oṣòdì Òkè. Adéwálé Rasaq Sokoti. Owólabí Àjàsà. Ṣọlá Oyèdélé. Jimoh Sobiye. Ṣéun Ọlálérè. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Torí Owó. Social packed movie ní suspense inú ẹ̀ gáyàtà. It is irresistible. Go get your.
Ṣé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ẹ rò pé bóyá mò ń ṣeré ni? Ìwọ tó gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ báyìí lóyìn tí ì máa gbọ́hùn ẹkún ọmọ nínú ilé ẹ̀, àbí èmi náà bí mo ṣe tó ìmí òyìn tí ì di girama, gbogbo àwọn ẹgbẹ́ mi tí ò tó mi wọ́n ti di girama, àbí wò ó jẹ́ ń sọ fún ẹ. Àbẹ́ta tó bá máa fi pósù 2, ó pè mí báyìí, onímọ̀ mi mo ti lóyún tí mo fẹ́ gbọ́ ni.
Bó o bá láyà ó ṣe bí, bó o bá rántí ikú gáà kó sòótọ́, ẹni ń ṣe rere kó múra síre, èèyàn tó ń ṣèkà kó múra síkà, àtúrí àtìkà ọ̀kan kì í gbé.
Ohun tó ń sọ ni pé ọmọbìnrin yẹn ti lóyún.
Take your file and get out.
Ta ló máa ṣe láti ọdún tí wọ́n ti fẹ́ra wọn kọ́ máa ti gbé kọ́ máa ti pa? Èmi gan tí mo jẹ́ gardener tí mò ń ṣiṣẹ́ ní abẹ́ wọn, ìyàwó méjì, ọmọ mẹ́rin ni mo ti bí ṣàǹṣàǹ. Ọjọ́ ọ̀la tèmi làwọn yẹn.
Oníjó. Ṣé o wà òkè ṣá? Ibi tí mo rán láti ẹ̀kan kan láti bí 30 minutes mo ti rú ẹ iṣẹ́, o ò dẹ̀ tí padà wá bá mi.
Má bínú, mo kàn ní kí n sáré nu mọ́tò yìí ni.
Lọ síbi tí mo rán ẹ jàre.
Ṣe kí n sáré lọ rà.
Lọ́dọ̀ pé tí mo rán ẹ jọ.
Tó bá bí erin.
Táyé ò fẹ́ bàjẹ́ torí ò bá Ṣé mo sọ fún ẹ pé fẹ́ yàwó lé mi? Àbí mo sọ fún ẹ pé mo gbà yàwó lẹ́yìn? Tó bá bí èrè wọ kúrò mi, wá àti wèrè tó sọ pé kó lọ bìkan, màá jẹ́ kẹ́ mọ̀ lẹ́nu.
Ṣe rí ilé ayé, ilé asán.
Wọ́n bá ń kọ́lé. Ó pa mí tì. Ó tún wá pa mí tì nìkan.
Tá a bá ṣídìí ẹni sókè, ọmọ aráyá romi gbígbóná sí i. Bàbújẹ́ wá sọ̀ra ẹ̀dọ́ lóhùn, olóhùn wá ń bèbí sùn lálẹ́. Àgbàwọ̀ ẹ̀wù yín kò kúkú sọ́yìn dẹ̀lẹ́wù o. Bó bá yá onírò àgbàro, ọ̀kẹ́rẹ́ ṣì máa gorí ìrókò. Ojú ọdẹ á wá dápáwú, ẹ bá gbọ́n bí ifá o, kẹ́ẹ̀ràn bí òwe, ẹ ò lè gbọ́n jọ lọ́rùn lọ. Abẹ́ òrojú ayé o. Ayé máa lé. Abẹ́ òrẹ́ ni àfinú tán. Ayé máa lé. Tòun fọ́bẹ̀ ẹyin jẹ ní ìníṣu o. Ayé máa lé. Ajínigbẹ́sẹ̀ tó ń jẹ́ṣu jẹ́pọ̀ ẹni. Ayé máa lé. Àdàbí ló máa padà bá yín jà o. Ayé máa lé. Èmi ò rírú eléyìí rí. Ayé máa lé. Etí ọlọ́rọ̀ wá di gbọ̀ngbọ̀n. Ayé máa lé. Kódà ojú ọlọ́rọ̀ fọ́ imú di. Ayé máa lé. Ẹ̀sọ́ lọ́rọ̀ sókùnkùn ṣó dẹ̀dá. Ayé máa lé. Àmọ́ ṣá ọjọ́ gbogbo ní tó lè yín.